Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Now, ladies and gentlemen, shall we all rise for the national anthem? Shall we all rise for the national anthem?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí, ẹ̀yin onímọ́tò, ẹ jọ̀ọ́, kúrò ń bá ìtọ́jú fẹ́ bẹ̀rẹ̀ báyìí, ẹjọ́ torí Ọlọ́run. Ẹni tó bá ti ní nǹkan ṣe lórí òkú sọ̀kalẹ̀.
Gbogbo ẹ̀yin onílù àti ẹ̀yin akòyìngbà, ẹ dákẹ́ ariwo lásìkò yìí, mínísítà ti dé o.
أعوذ بالله الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله لم يلد ولم ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. الله أكبر. الله أكبر. ولا حول ولا قوة. ولا حول ولا قوة. ولا حول ولا قوة. Mo kí lẹ́yìn tí a ti kí Ọlọ́run ní bó ṣe yí àwa. Mo kí ẹni tí Ọlọ́run fi ṣe alákòóso gbogbo ohun tó jẹ́ káàárọ̀ oòjíire, Ọ̀nìrìṣà, kábíyèsí. Mo kí o, mo yíká ọ̀tún, mo yíká òsì, adé á pẹ́ lórí, àṣẹ á pẹ́ lẹ́nu. Ẹ̀yin Ọ̀nídẹ̀kùn.
Olúwa mi dẹ́kun. Ó dẹ́kun. Olúwa mi dẹ́kun. Ó dẹ́kun. Ògúnwùsì dẹ́kun. Ó dẹ́kun. Ẹ ṣé. Mo kí Ọọ̀nirìṣà, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second. Mo kí olórí.
Mo kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Gbóyèga Oyètọ́lá. Òun àti ààrẹ ti dé sí Àbújá báyìí. Ṣùgbọ́n tó pé kò sí ilé, igbákejì ẹ̀, Benedict Olúgbóyèga Àlàbí. Mo kí òun náà, kó ṣàlójú fún ẹ ṣé o, ẹ kú dìde o, ẹ kú tọ́jú wa, arọ́wọ́ yín, ẹ ṣé. Mo kí gbogbo àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tó wà níbí àti àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin tiwa, pàápàá jùlọ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin, Right Honourable Timothy Owóẹ̀yẹ, a kí yín o, thank you. Mo kí olùṣàkóso iléeṣẹ́ ìjọba àgbà tó wà nídìí ọ̀rọ̀ iṣẹ́ wíwá àti iṣẹ́ ṣíṣe, Dr. Chris Ngige, tí ẹnìkan ṣàlójú fún. Mo kí Ìyáàfin Amosu, ẹ kú dìde o, àjíǹde ara máa jẹ́ o, ẹ bá máa kí àbúrò mi. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba tó wà níkàlẹ̀. Mo kí bàbá mi Ọ̀ràngún Iléèlá, Ọba Wahab Adédọ̀tun. Ẹ ṣé, ẹ kú dìde kábíyèsí. Àti àpapọ̀ gbogbo àwọn ọba tó wà nílẹ̀ pátá, mo kí ọba Lúfẹ̀. Mo kí ọba ìlú Ọ̀ká, Òbí of Ọ̀ká Kingdom, Dr. Austin Ndiwe, I greet you. Igbo kwenu. Kwenu. Well, mo gbọ́dọ̀ sọ̀rọ̀, kábíyèsí ò ní pẹ́ wọlé láti lọ tún jáde again. Mo kí gbogbo àwọn ọba tó wà níkàlẹ̀ o. Láti Èkìtì, láti Ifẹ̀, mo kí àwọn olóyè Ifẹ̀. Mo kí gbogbo àwọn olórí iṣẹ́ ìjọba tó wà níbí. Mo kí àwọn ọ̀rẹ́ mi. Mo kí State Boys. Tí ìbá kí yín kò ní dáa. State Boys.
Arẹ́gbẹ́ṣọlá is okay.
Iyọ̀
lẹkùn yọ, iyọ̀ lẹkùn yọ.
Mo bá mo kí gbogbo ọmọ Ifẹ̀ pátá. Ọmọ ará Ifẹ̀, mo kí ẹ kú lé o. Ṣé dáadáa la bá yín? Orin tí
Ifẹ̀ Oòyè, ibi tí ojúmọ́ ti mọ́ wá. Àbẹ́ẹ̀kọ́ làwọn bá wa ṣe sọ. Òun ni ọdún yìí ṣe jẹ́ ọdún ńlá, ọdún ọlọ́jọ́. Ọdún ọlọ́jọ́. Àwọn tá a ṣe ọdún yìí, á ṣe mí o. Tówó àtọmọ àti iyì àtẹ̀yẹ àtìfọ̀kànbalẹ̀. Àdúrà tèmi ni pé a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Inú wa dùn, ayọ̀ wa kún. A lè rí pé ìdàgbàsókè tó ní oye lórí, ó dé bá Ilé Ifẹ̀, ó dé bá ọdún yìí. Nígbà tí mo wá sọdún yìí gbẹ̀yìn, kò rí báyìí. Èyí wá bẹ́ yóò wá. Àwọn èèyàn jáde pẹ̀lú aṣọ tó dáa. Àwọn ọkùnrin wọ aṣọ tó le. Àwọn obìnrin ò tiẹ̀ ṣe é wò, wọn ò tiẹ̀ ṣe é wò rárá ní ọ̀lẹ́jì. Oríṣiríṣi ni obìnrin náà. Kí ló dé? Ah, kábíyèsí, mo dúpẹ́ púpọ̀. Àwọn obìnrin wọ́n yọ, àwọn obìnrin yọ bí ọjọ́. Àǹkó òtẹ́ra ṣẹ́ẹ̀tì náà. Àǹkó òtẹ́ra, àǹkó òtẹ́ra. Tí o bá ṣe pé wọ́n fún mi lásìkò.
Ìsọwọ́ múra wọn àgbẹ̀ ìsàrí múra. Ìsọwọ́ múra wọn àgbẹ̀ kò sí bá wọn òye. Ìsọwọ́ múra wọn àgbẹ̀.
Tó bá ṣe pé wọ́n fún lásìkò ni, àbá dálẹ̀ rẹpẹtẹ.
Bàbá múra bẹ́ẹ̀.
Ẹ kú jáde, ẹ kú ọdún. Aṣọ yín sọ́wọ́, aṣọ yín sọ́mọ, aṣọ yín sálàáfíà, aṣọ yín sí ẹ̀mí gígùn. Àtẹ̀yìn àtọkọ àtọmọ yín, ire lẹ́wọ̀n máa rí dáadáa. Ẹ̀dùn wa nú inú inú àdùn kalẹ̀ ni. Inú mi dùn púpọ̀ láti wá bí. Wọ́n àjẹrí láti rí bí Ifẹ̀ ṣe gbárùkù ti kábíyèsí. Torí eléyìí tún yàtọ̀ sí ìta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó máa máa dùn sí ní o. Ààrẹ ní kí n kí kábíyèsí.
TVC ní ìbàyí.
Kí n jẹ́ kábíyèsí mọ̀ pé ó wu àwọn káwọn náà wà níbí. Ṣùgbọ́n ìrìn àjò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó ń délé yìí, òun ni ò jẹ́ kán lè débi. Wọ́n ní kí n jẹ́ káwọn èèyàn mọ̀ pé àṣà òun ní àfihàn gbogbo bí èèyàn ṣe jẹ́. Àṣà ìlú òun làfihàn gbogbo bí èèyàn ṣe jẹ́. Ìlú lówó ni o, ìlú nílàákàyè ni o, ìlú nímọ̀ ni o, ìlú láfojúsùn ni. Wọ́n láṣà ló máa ń sọ gbogbo ẹ̀ fáráyé. Ìlú tí ó bá rí ohun dìrọ̀ mọ́, òun ló ń jáde bí ẹ ṣe jáde yìí. Ọlọ́run tó wá ní tó jẹ́ kí a rí òde yìí wá bá a ṣe wá yìí tó wù wá tó yẹ wá tó dẹ̀ pọ̀ wá lẹ́yìn, kò ní kò lẹ́yìn wá láéláé o. Kábíyèsí ààrẹ, wọ́n ní kí n máa kí yín. Wọ́n ní ẹ kú àṣeyẹ o. Wọ́n ní àṣọdúnmọ́dún láwo àṣọdúnmọ́dún, òyìnbó náà sọ̀rọ̀ wọ́n ní fi sọ́ọ̀sì. Wọ́n láṣọ ròmòrò láwo àṣọ ròmòrò. Wọ́n lè ṣe yìí, ẹ̀ ṣe púpọ̀ ilé ayé pẹ̀lú àlàáfíà, ìdùnnú, ayọ̀ àtàìsìkí tó bù áyà. Wọ́n ní ẹ̀yin lẹ pè wá, ẹ máa pè wá, àwọn làwọn máa wá o. Wọ́n ní kí ní ẹ kú ọdún o, ẹ kú ìyèdún o. Wọ́n dáadáa báyìí la bára wa ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dúró lẹ́gbọ́n pẹ̀lú ẹsẹ̀, ẹ má bínú púpọ̀ ẹni tó dé. Bá a ṣe fẹ́ wá bí kọ́ la ṣe wá, ṣùgbọ́n a dúpẹ́ bá a débi abájá àtàlàáfíà. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó wà lórí stage. Ó yẹ kó má sọ̀kalẹ̀. Ó yẹ kó má sọ̀kalẹ̀. Bàbá ti fẹ́ dìde.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.